Bóyá jẹta sí ni àná àbí jẹta, fídíò kan ń go round ní social media níbi tí àwọn ará bí ẹ ti mọ àwọn tí mo mean pẹ̀lú àwọn ará bí, níbi tí wọ́n ti ń níbi tí wọ́n ti ń sound the warning notice and threat, níbi tí wọ́n ti ń dúnkokò, tí wọ́n ń warn àti bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti President Bola Ahmed Tinubu, nítorí pé Yorùbá ni, àti gbogbo àwọn ládéládé ládé ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tá à ń pè ní Yorùbá lápapọ̀.
Every Nigerian has
Kì í ṣe alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ wá ṣe é, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta, kò dẹ̀ kí ń ṣe eléyìí ló tún máa jẹ́ last one tí ó máa bẹ̀rẹ̀ sí ń dúnkokò máa wà ọmọ aládé nílẹ̀ káàárọ̀ oòjíire. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Èèkan tó ṣe last, ìyẹn president àwọn Northern Consensus Movement, ó ti kọ́kọ́ sọrí náà tó make reference sí bí wọ́n ṣe gba, bí àwọn Fúlàní bí wọ́n ṣe gba Ìlọrin, tó fìyẹn ṣe threat, tó fìyẹn dúnkokò mọ́ wa ńgbà náà, nígbà tí Sunday Igboho owó babadami tó lọ issue ultimatum, 7 days ultimatum fún àwọn Fúlàní ńgbà yẹn ní Ìgàngán. Ó jáde, ó sọ̀rọ̀, ó dúnkokò, ṣùgbọ́n nítorí pé ọmọ ìyá wọn nú Fúlàní, Fulanism ló wà ní orí àlééfà, wọ́n jẹ lọ pẹ̀lú ẹ̀. Wọ́n lọ ṣèkọlù tó lágbára sí Ìgàngán tí wọ́n pa àwọn èèyàn lọ́pọ̀. Dòní, nothing is done about it. Torí another dimension ní program eléyìí fún gbogbo àwọn ọmọ ládéládé ládé nílẹ̀ kóòtù òjire. Ẹ jẹ́ kí n play voice, ẹ jẹ́ kí n play video yìí kí n tó continue, kí n tó sọ̀rọ̀ lé lórí. It is a 3 minutes video, ẹ máa gbọ́. Ó yá, fídíò tí mo fẹ́ play yìí, mo fẹ́ kí àwa náà ká fi tí ara wa gbọ́ fídíò tí mo fẹ́ play yẹn.
Every Nigerian has right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region.
Ṣé ń gbọ́ threat?
On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise.
Ṣé ń gbọ́?
So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going on peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country.
4 weeks.
This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it.
The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing. Every Nigerian has right to live.
Ṣé ti gbọ́ N tó sọ ńbẹ̀ yẹn? Ó ní, come to think of it gan, lákọ̀ọ́kọ́ ó attribute EndSARS tó ṣe ní Nàìjíríà, ó ní àwọn North ni wọ́n fi EndSARS pa. Ẹ get mi? Ó ní àwọn North ni wọ́n fi EndSARS náà fi pa. Ó tún wá sọ pé Akínyẹlé, Ṣáṣá and Akínyẹlé market killing tán pa àwọn èèyàn wọn, whereas àwọn Fúlàní ló pa àwọn Yorùbá tó wà ní Akínyẹlé. Ẹ wá bá wa ní Akínyẹlé àti Ṣáṣá, ẹ tún pa wá, ẹ wá ń claim. Ó tún sọ, ó ní IPOB àti Nnamdi Kanu ń pa àwọn èèyàn. Kò tiẹ̀ sí ní tó kàn mí pẹ̀lú àwọn tó kàn mí pẹ̀lú ẹ lọ iron ẹ̀ out pẹ̀lú wọn. Ó wá nítorí ìdí èyí, àwọn due fún compensation. Ó tún ní tí wọ́n bá tí Bọ́lá president àti àwọn Afẹ́nifẹ́re tí wọ́n bá caution Sunday Igboho pẹ̀lú threat tó ń carry out, pẹ̀lú ìdúkokò mọ́ wọn pé bí Sunday Igboho ṣe tó ṣe sọ pé kí àwọn Fúlàní má pa àwọn ìran òun mọ́, ó ní ìdúnkokò mọ́ wọn ni òun kà kún gbà tí Sunday Igboho ti ní ẹ gbọ́dọ̀ pa àwọn èèyàn àwọn mọ́, so kí Sunday Igboho fi wọ́n sílẹ̀ kó máa pa wọ́n. Níbi tá a ti ń sọ̀rọ̀ yìí la ti ń sọ̀rọ̀ Yorùbá Nation ní àwọn olórí burúkú ẹ̀dá kan, àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran kan ti ń sọ wípé àníṣe àwọn fẹ́ ṣàkú sí Nàìjíríà ni, àwọn fẹ́ kú papọ̀ ni. Ẹ níròònú ni àbẹ́ ẹ̀gbọ́n tẹ́ ẹ̀ bá tiẹ̀ lójú, ṣé etí ń dùn yín? Tétí bá ń dùn yín, ẹ ní family, ẹ ní ìran tó máa bóyá tó bá jẹ́ òdì ni yín, ẹ ní family tó jẹ́ pé kí ni wọ́n ń pè é, tí tóun ò lè sọ̀rọ̀ ṣùgbọ́n tó gbọ́, tó máa fọwọ́ demonstrate fún yín pé Nàìjíríà ò kì í ṣe fún everybody, kí Yorùbá dá dúró ní number one. Bọ́n wọ́n ṣe fẹ́ dá dúró, ó lè ṣe restructuring, ó lè ṣe regional, káwá sí regional, kó ní kálukú dá kíní ẹ̀ ní fúnra ẹ̀. Ó lè jẹ́ total secession, but ibi tèmi wà, kó ní kálukú dá dúró lọ́tọ̀, kó ní kálukú dá ní ààrẹ tiẹ̀, kó dá máa rè control resources ẹ̀, kó dá ní ọmọ ogun tiẹ̀, kó dá ní ọlọ́pàá, kó dá ní different, kó ní kálukú dá ní country tiẹ̀. Torí ó yá, ẹ wo bàbá tí mo post picture, ẹ wo bó ṣe ṣe bàbá yẹn àti àwọn bẹ́ẹ̀ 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 lọ tó pọ̀. Gbogbo wa ò fẹ́ àwọn tí gbogbo wa bá láàní sọ̀rọ̀. Wọ́n ní àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀, wọ́n ní ó tó bá pẹ́ bóyá irú wọn máa kẹtàn sáré. Òun ló mú àwọn ọba wa tí wọ́n fi ń jí wọn gbé tán pa wọ́n ní kọ̀ọ̀kan. Ìgbà tó yẹ kán sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Àwọn kan, àwọn ọmọ àlè kan sì tún wá wà láàrin àwọn Yorùbá tí wọ́n ń ṣe bí olórí burúkú. Àwọn ìrankíran, àwọn tán gbógun bí wọn tà. A máa sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọnú ẹ̀. Orí yín burú ni àbí ẹ̀ ní làákàyè?
Ṣebí téèyàn bá tiẹ̀ ní làákàyè, téèyàn bá tó bá tún rẹ́ni sọ ọ̀rọ̀ làákàyè sí lórí, ṣe bó yẹ kára ẹ̀ balẹ̀, kára ẹ̀ gbà á, kó náà wá tún rònú, kó tún rò. So bí gbogbo ẹ̀ ṣe ń lọ ilé fẹ́. Ẹ ṣebí Bọ́lá Ahmed, ṣebí ọmọ Yorùbá ni, ó ti kílẹ̀ tún wá orí ẹ̀ ti dàrú wọ̀ tó bá sọ bẹ́ẹ̀. Kí ló kàn wá pẹ̀lú pé ọmọ Yorùbá lé president? Ṣé n tá ń sọ nìyẹn? Àbí ká gba òmìnira kúrò lábẹ́ 419 country yìí, ká dá dúró, ká máa run administration wa as a country, as a sovereign state. Ṣùgbọ́n ọpọlọ yín ò ṣiṣẹ́. Ẹ mọ ẹnujọ́ mẹ́ta, ẹ mọ ẹni tán gbà sí NDLEA, ọmọ kò tí ọmọ yẹn kò tí lè pé, kò tí lè ju 12 years àbí 13 years lọ, lára àwọn Fúlàní tó ń sùn lórí ìnàró. Ọmọ ìwọ sì kàwé kàwé kàwé. Ọdún 8 mo lò ní yunifásitì, ọdún 8, 8 years. Ẹ mọ iye ọdún tẹ̀yìn lò, ẹ mọ iye owó onírú owó aláta tẹ́ fi rán ọmọ lọ sí school tí ò ṣiṣẹ́. Àwọn ọmọ tí ò lọ school, inú gọ́tà, inú ibi tán ti ń ṣe kárọ̀tì, tán ti ń ṣe àlùbọ́sà náà ti lọ mú wa wá lọ sí NDLEA. Wọ́n tún fún wọn position. Ẹ jẹ́ kó ṣe díẹ̀ sí ní wọ́n tún wọ́n promote ẹ̀. Ǹjẹ́ ẹ rántí ìgbà tán kó àwọn tán jẹ́ àwọn ọmọ kó ní Katsina? Olórí àwọn agbésùnmọ̀mí yẹn, lórí àwọn agbésùnmọ̀mí tí wọ́n lọ gba 200 million ransom lọ́wọ́ governor Katsina State nígbà yẹn. Ǹjẹ́ ẹ lẹ́ẹ̀mọ̀ pé ó wà ní immigration? In fact, ọ̀gá ni ní immigration, ẹni tí ò lọ school, ọ̀gá náà fi ṣe ní immigration yín. Ẹ̀ ń wonder bí wọ́n ṣe mọ́ mọ̀ yín tẹ́ bá ti abroad dé, àbí ṣe báwọn ni ọ̀gá ní immigration? Wọ́n ní information gbogbo yín dání, so dán mọ destination gbogbo yín. Abẹ́yìn òrò rí. Àwa ní kí Yorùbá dá lọ. Wèrè wèrè yín tó wá ń kùn sínú wèrè yín ń sọ, ẹ̀ ń gbé ẹ̀sìn wọnú ẹ̀. Olórí ibú lẹ fẹ́ yà ni. Ẹ ṣe ẹ ní ìrònú kankan. Òun lẹ ti gbọ́ yẹn. Kí ló dé tí wọ́n béèrè, tí wọ́n já síta kí wọ́n ṣe press conference bọ́n ṣe ṣe yìí láyé Buhari tó jẹ́ ọmọ ìyá wọn, tó jẹ́ àwọn fools lání, torí pé Yorùbá ló wà ń bẹ̀? Kábíyèsí Olódùmarè. Ibẹ̀ làwa Yorùbá, làwa ọmọ káàárọ̀ òjìrì láti wá nírònú, làwa ń ti ọ̀rọ̀ ẹ̀sìn, à ń sọ bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Àwa ń ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ pé wèrè kan tiẹ̀ sọ ńgbà sọ lọ́jọ́ kan ni so abẹ́ ibi tẹ́ fẹ́ sá sí ni ẹ fẹ́ ba Ìsìlámù jẹ́, lẹ fi ń ti Yorùbá nation síwájú sódà kẹ́ ẹ lè sọ di ìlú ẹlẹ́bọ. Òpònú lélẹ́yìí pẹ̀lú pé lè kéwù nìkan ló lọ. Ẹ má jẹ́ kí n lọ sínú ẹ̀sìn. Ọ̀rọ̀ Yorùbá nation mo bá wá lónìí. Olódùmarè á bá mi ṣe dáadáa fún olóyè Sunday Igboho. Ẹ mọ nǹkan tí tán bá níta ló deserve compensation. Olóyè Sunday Igboho deserve compensation. In fact, a lifetime compensation ló deserve, cause kò ṣe nǹkan fúnjọba Buhari àti Buratai. Wọ́n lọ ṣèkọlù sílé ẹ̀, ẹ pààyàn sí bàbá yẹn lọ́rùn náà. Ẹ mọye billions of naira of what nǹkan tẹ́ ẹ bàjẹ́ nínú ilé ẹ̀ ni. Tàwa ló deserve compensation? Òkú àwọn tó ń pa sílé Sunday Igboho lódò lónìí, ǹjẹ́ ẹgbọ́n kankan pa ẹ̀? Ṣe ẹrókù yẹn tó dún bọ́n ṣe pa wọn wọ lọ́n fẹ́ clear evidence bọ̀. Ọlọ́run show evidence automatic. Àwọn wèrè kan wá ẹ̀ nítorí ṣèbí Tinubu, ṣèbí Yorùbá ní Tinubu ó ti débẹ̀, kílẹ̀ tó ń fẹ́? Wèrè níyìn ni. Ṣé pé Tinubu débẹ̀, òun ti fún wa ní justice àwọn tán pa nílé Sunday Igboho, àbó ti ní kán compensate ẹ̀, àbó ti dá ẹ̀mí wọn padà, àbó ti free Yorùbá lóko ẹrú, so Fúlàní ò tí máa pa wá? Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú òkè, àwọn Yewa nǹkan kan, àwọn Ogun State, ìwọ Lagos State yẹn? Ṣọpọlọ yín ò ṣiṣẹ́ ni. Wọ́n lè ti gbọ́ yìí. Wọ́n ń dúnkòkò mọ́ wa, threat. Oní Sunday Igboho fún wa, ó fún àwọn Fúlàní ní 10 days kán fi stop àti máa pa àwọn ọmọ Yorùbá. So ó find yẹn as threat. Òun náà wá fún Bọ́lá Ahmed ní 4 weeks ultimatum láti compensate àwọn Fúlàní. Ìwọ ọmọ káàárọ̀ òjíire tó bá ti against Yorùbá nation, ò lè gbé nǹkan rẹ̀ ṣe láyé mọ́.
Ìwọ ọmọ Yorùbá tó bá ti against Yorùbá nation, o ò lè ṣe nǹkan dáadáa láyé mọ́. Gbogbo ohun tán ṣe fún olóyè Sunday Igboho, bó ṣe pààyàn sí lọ́rùn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí family àwọn tán pa, gbogbo ẹ̀ lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn nílẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ, ló máa ṣẹlẹ̀ sí ẹ tìrantìran. Kó o lè mọ bó ṣe ń rí, finá jóra rẹ wò kó o lè mọ bó ṣe ń rí. Ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ kí n sọ àṣẹ, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Àwọn òpònú kan tá a bá fẹ́ sọ, wọ́n á ní Yorùbá ò tí ì ripe, Yorùbá inú Yorùbá ò kónú, tí Yorùbá nation bá gba Yorùbá nation kan, a máa jà. Of course a máa jà, ṣùgbọ́n ìjà tá a máa jà, ìjà nítorí pé tó o bá ti ṣe ó wa kúmọkùmọ, a máa fojú ẹ̀ hàn ìmọ̀ bo ní ìjà tá a máa jà. Ìjà alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìjà ẹlẹ́ẹ̀kejì ni pé ta ló fẹ́ síwájú? Torí ẹ̀ la ṣe ní ìbò. Ìdí tí ìtorí ẹ̀ la ṣe ní ìbò, a máa dìbò. So ta ló fẹ́ síwájú yẹn, ìyẹn ò cleared case ni. Pa máa jà yẹn, cleared case ni. Then the thing is, constitution tó ń govern wa, tó ń ṣàtọ́kùn governance in Nigeria, fraudulent ni. It is fraudulent. The 1940 amalgamation is fraudulent. And Bíbélì dẹ̀ sọ, jẹ́ kí n sọ ní English, kí n tún sọ ní Yorùbá. Ó ní, "If the foundation is weak, what can the righteous do?" You don't expect to build nothing. You don't expect to build something on nothing and you expect it to stand. It will definitely collapse. Ta ni constitution yẹn favour? Àwọn fools lánìí náà ni. Àwọn ará òkè ọ̀yà tó ń threaten, tó ń dúnkòkò mọ́ wa yìí náà ni. Kí ló dé ẹ̀yin ò bira yín léèrè pé kí ló dé tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe constitutional review? Ẹ̀yin ò bira yín léèrè pé kí ló dé tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe restructuring? Ẹ̀yin ò bira yín léèrè pé kí ló dé tí wọ́n gbà nírọ̀wọ́rọsẹ̀ tán fẹ́ take over? Wọ́n ní agenda ni. Torí àwọn ló favour. Wọ́n ní 19 states, 19 states. Ẹ wá sí iye representatives tó ń wá láti ọ̀dọ̀ wọn nìkan. Ẹ ṣí iye allocation tó ń lọ sí ọ̀dọ̀ wọn nìkan. Kí ni wọ́n produce lọ́dọ̀ wọn? Ẹ tún wo nǹkan tí wọ́n produce lọ́dọ̀ wọn. They no get anything. Ǹjẹ́ lẹ́m ó tún threaten pé àwọn máa block food supply tó ń bọ̀ láti north sí every south, sí every other regions. Kábíyèsí Olódùmarè, ọpọlọ wa ò wá ṣiṣẹ́, ojú wa ò wá sí. Ẹ bá mi pín program yá, yín ò ní bàjẹ́. Bàbá mi Adékúnlé Samuel, ẹ bá mi pín program, ẹ̀yin gangan ẹ bá mi pín program bí ẹ̀mẹwàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bàbá mi Olúwaṣeun Arówólò, ẹ ṣé tẹ́ ẹ pín program. Mr Jamiu Adéwòye, ẹ bá mi pín program fọlọ́ǹbẹ̀ yín. Ẹ máa rí i pé ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń fi màálùú jẹ oko wa nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ ohun tó bí kinní yẹn? Wọ́n rí i pé ṣé agricultural sales àwọn ò tà mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire nítorí a ní nǹkan ọ̀gbìn táwa gan ń ṣe àgbẹ̀. So the only option tán ní ni pé láti pé káwọn máa ba agricultural produce wa jẹ́, káwọn bá ní sufficient one so that a máa lè máa kó owó wa wá sí north láti wá máa ra oúnjẹ. That's the only reason tó fi ń fi màálù jẹ oko. Ǹjẹ́ ẹ ti bira yín léèrè question yẹn rí? Answer rẹ̀ sí question yẹn tẹ́ ẹ bá ti béèrè òní mo fún yín nísìnyẹn. Láyé àtijọ́, láyé àwọn bàbá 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 wa yẹn, àwọn bàbá yìí ṣe àgbẹ̀. Yorùbá lóúnjẹ lọ́pọ̀ yàtọ̀ ní láyé regional government. Ibo ni àwọn oko yẹn wà? Ibo ni àwọn àgbẹ̀ yẹn wà? Ibo ni? They are teaching us to be lazy, láti sá kúrò láti ṣe nǹkan ọ̀gbìn nítorí kó lè benefit àwọn ni. Agenda ni, blueprint tí wọ́n mad gan níbẹ̀ yẹn. Ok, wọ́n sọ pé àwọn náà ti ń sọ̀rọ̀ democracy. Dèdè why me? Ṣé àwọn ọmọ nǹkan tó ń àwọn ọmọ tó ń jẹ́ democracy ni? Ẹ ṣé jàre bàbá mi Adékúnlé. Ṣé àwọn ọmọ tó ń jẹ́ democracy lọ́dọ̀ wọn? Táwọn àwọn ìbá mọ tó ń jẹ́ democracy àbí constitution tí fraudulent constitution Kò bá mọ tó, kò bá recognize nǹkan tó ń jẹ́ democracy àti rule of law tí òpònú ara ẹ̀ dárúkọ àti constituted authorities tó pònú ara ẹ̀ dárúkọ. Àwọn ìbá mọ ìtumọ̀ ẹ̀, àwọn ò bá wò pé ok, ẹni 19 states out of 36 states, mélòó ló kù? Ṣé mọ̀ pé wọ́n create local government tó pọ̀ ló ní ọ̀dọ̀ wọn? Highest local government ọ̀dọ̀ wọn ni. Kí ló dé tí gbogbo state of the federation tí ó tí yẹ pé the same local government ní gbogbo wọn ní, so that kán máa wà entitled sí the same allocation? Ẹ tí béèrè question yẹn lọ́wọ́ yín kẹ́ ẹ lè rí dáhùn sí rí. Kí ló dé pé àwọn ní more representative ní ọ̀dọ̀ wọn ní àwọn houses ju every other regions lọ? Because they have the blueprint. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dìbò, bẹ́ẹ̀ ṣe lè dìbò, ẹ lè outshine wọn, ẹ lè outsmart wọn, because they have the population. Despite the fact pé wọ́n ní population, kí ló dé tó yẹ pé democracy is stricter ní south, ní west, ní south, ní east, but it is the reverse is the case ní north? Ọmọ ọdún 3 ń dìbò lọ́dọ̀ wọn. Ọmọ ṣé àwa gangan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti torí pé I respect the rule of law and the constitution, fraudulent constitution tó ń gbé sí wa lórí, I respect ẹ̀. Ọmọ wa tí ò bá ti pé 18, a kì í ṣe voters card fún, because àwọn pé it is 18 and above. Ọ̀dọ̀ wọn, ọmọ ọdún 4 ń dìbò lẹ ìbá. Nígbà tán dìbò tá a dìlọ, ẹ̀rí ọmọ tó lọ tó ní Àtíkù ló ń dìbò fún, ọmọ tó ní fún 500 yá fún ní kíní kan, and nothing has been said to it. Ọpọlọ yín ò wá ṣiṣẹ́, ọpọlọ wa Yorùbá ò wá ṣiṣẹ́. Àwọn wèrè kan nu wá tí wọ́n sọ pé, "Ah, Yorùbá nation, country social media." Olórí burúkú làwọn eléyìí. Ọmọ àlè máa wà nù ọkọ náà. Kì í ṣe ẹni tó wá sẹ́ pé àlè ló bá yẹ̀sùn nìkan lọ́mọ àlè. Ọmọ àlè máa wà nù ẹni téèyàn gangan bí fún, téèyàn fọ́ kò díẹ̀ bí fúnra ẹ̀. Àwa ń ti ẹ̀sìn bọnú pé kí Yorùbá free, ẹ̀ ń gbé ẹ̀sìn wọnú ẹ̀. Olórí burúkú nìyẹn ni. Ẹ má bínú pé mo ń ṣépè jàre. Àwọn tí ó nídìí ẹ̀ ni mo ń try, mo ń ṣàfọ̀ ẹ̀ fún. Àwọn tó nídìí ẹ̀ ni mo ń ṣàfọ̀ ẹ̀ fún. Gbogbo àwọn religious leader tá ń sọ, àwọn olórí burúkú, àwọn tá ń sọ, àti Christian àti Muslim àti àwọn babaláwo tá ń sọ, taná bí aláya ẹ̀dá kó jáde kó lọ challenge àwọn Fúlàní bí olóyè Sunday Igboho ṣe lọ challenge wọn. Taná bí ìyá ẹ̀dá ìbẹ́ ẹlẹ́, kí ló tẹ́ ẹ̀ máa gbà, kí ló tẹ́ ẹ̀ máa jẹun fìlà? Ẹ má jẹ́ ń sọ sọkúsọ, ẹ má jẹ́ ń sọ, inú ń bí mi lọ́wọ́. Àwọn òpònú ká, àwọn ọmọ àlè òpònú afọ́fúngbẹ́mu ayélujára kan tẹ̀ tó ń dúró pé nítorí pé President Bọ́lá Ahmed ọmọ Yorùbá ni, kí wàá la tún fẹ́ olórí burúkú lélẹ́yìí, kí la fẹ́? Ẹ jẹ́ kí wọ́n ṣàṣírí kan fún ẹ. Àwọn yìí, àwọn wọ̀nyí, wọ́n mọ̀ wípé nǹkan tó bá fi lè mú Yorùbá kó dá dúró, constitution tó wá máa guide governance Yorùbá nation, Yorùbá as a sovereign state, we will build that constitution according to the culture and tradition of our land. And culture and tradition Yorùbá, àwọn sọ pé Ògún òfékèé la máa fi ṣe constitution. So wa ní fi àwọn kinní yẹn búra, Ògún láàdì la máa fi búra, Ògún láàdì la máa fi búra. Ẹ má da wọn náà jàre. Àwọn tó ń Islam nation, àwọn olórí olúwo àbí kí ìmáàmù Ọ̀fà àbí oníbẹ̀lẹ́nu ni ó ń sọ Islam nation. Ó yẹ kán pa àwọn èèyàn dànù ni. Wọ́n ń béèrè, ó ń demonize wèrè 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 tí ẹ nìyẹn tí èmi ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ jàre tí ẹni tí ò ní, ẹni tí ò gbọ́n, tí ò ní nǹkan kan lọ́pọlọ, tí ó gbọ́ ara ẹ̀ yí bí tọpọlọ lọ́pọ̀nù ara ẹ̀ tí ò mọ̀ nǹkan kan. Ẹ jẹ́ kí n padà sórí topic mi jàre. Wọ́n mọ̀ pé a máa build the constitution wa according to the culture and tradition of the Yoruba people ni. So British influence, Western influence ò ní sí nínú constitution wa débi tó máa dabarú ìgbésí ayé àwọn ọmọ wa. Wọ́n dẹ̀ mọ̀ wípé Yorùbá, gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko la ní okùn nídìí. So tó o bá ṣe, tó o bá kó, tó o bá kún owó wa kúmọkùmọ, a mọ ibi tá a ti máa mú ẹ. Tí wọ́n bá sá lọ, olóbìí olágbolé, Yorùbá nìkan ló ní agbolé, followed by the Igbos.
So wọ́n mọ̀. Ẹ jọ, agboolé wo ni agboolé Buhari tí gbogbo yín ẹ kàn mọ̀ pé Dàwúrà, Dàwúrà, Dàwúrà? Ṣé ẹ máa agboolé ẹ̀ ní Dàwúrà? Ẹ lè lọ́ mú ní agboolé wọn ní Dàwúrà. Ẹ lè lọ mú ní agboolé wọn. Ẹ bá mi tag Koiki Media, ẹ bá mi tag gbogbo àwọn Yorùbá agitator ẹ̀bùn fọlọ́ǹbẹ̀ yín must be ọmọ local great. Ẹ bá mi tag everybody lọ, kán bá mi pín program, kán bá mi share rẹ̀. Ìyá mi ẹlẹ́yà TV, ẹ bá mi kán bá mi tag ọmọ Yorùbá, Yorùbá wuyì yèé dára kówé. Ẹ tag everybody lọ, torí àṣírí mo ń tú nínú program yìí. Inú bí mi tán ni, ẹ má bínú. Wọ́n mọ̀ kí gbogbo wa, gbogbo àwọn ọmọ káàrọ̀ oòjíire la ní okùn nídìí la níbi tá a ti ṣẹ̀ wá. So ó easy láti trace ẹni tó bá ṣe aburú, tó bá ṣe ó wa kúmọkùmọ, tó promise mọ́ wa, tó pọ̀ máa ṣe nǹkan tí ò ṣe. A máa dá ṣẹ̀ríà fún fúnra wa. Wọ́n mọ̀, ẹ̀rù ṣẹ̀ríà yẹn ló ń bà wọ́n. Ṣèbó o fẹ́ wá sìn wá ni? We decide bóyá a máa gbà kó o sìn wá ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ àbí kó o má sìn wá. It is not going to be a do or die affairs ní Yorùbá nation. A fẹ́ sìn yín, kí ló fẹ́ fi sìn wá? Báwo ló fẹ́? A máa béèrè question lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé Yorùbá máa ń béèrè question dáadáa. Òwe atúmọ̀fòrò nàyàn. Ẹ ṣé jáde, bàbá mi Adékúnlé, ayé yín kò ní yẹ̀ lẹ̀. So gbogbo àwọn àṣírí ni wọ́n mọ̀. And ẹ jẹ́ kí n tó wá sọ kinní kan. In the whole world, in the whole world, ẹ lọ wo record àwọn great, àwọn developed countries, developed world yẹn. Ẹ lọ wo àwọn innovations wọn. Ọmọ Yorùbá lẹ máa bá ní in the front line. Ọmọ Yorùbá lẹ máa bá in the front line. Àwa náà nídìí àwọn ọmọ wa ká padà wálé. Mo fi Olódùmarè búra, mo fi Ọlọ́run ṣẹ̀rí, tí Yorùbá bá pín lónìí, mo fún Yorùbá ní 10, 20 years, development tó máa bá Yorùbá ní, tó máa bá Yorùbá, wọn à ní belief wẹ̀ láíláíláí, torí we are educated, we have all it takes, we have all it takes to build a nation, to build a nation. Country wo ló lépo jù in the world lónìí? Malaysia. Ibo náà ti mú ilẹ̀ Yorùbá. Kábíyèsí Olódùmarè. So wọ́n mọ̀, but the few greedy ones amongst us are the ones selling us out. Kí ló ṣe àwọn tẹ́ elect as representative gbogbo wọ́ọ̀dù yín ní federal level? Kí ló tí wọ́n sọ̀rọ̀ yín? So do they have your love at heart? Mo fọ bẹ́ẹ̀ ni bàbá mi Adékúnlé, we are the Nigerians that people are seeing and knowing. We have intellectuals in all ramifications, in all sectors of life. But our value treasures ta ni because wọ́n demonize everything fún wa. Pẹ̀lú constitution òfò tán gbé wá, pẹ̀lú amalgamation of 1914 olórí burúkú tán gbé wá, indirect rule. Indirect rule tá a tiẹ̀ ń sọ igan. Ṣèbílẹ̀ Yorùbá náà ti mú táwọn fi lọ ṣe democracy, indirect rule wa. Ìsàkọ́lẹ̀ tá à ń san fáwọn ládéládé tí àwọn ọba ìgbèríko ń san fún ìlú ọba odidi ìlú, òun níbẹ̀ náà ti rí indirect rule tó fi ń rule wa, tó fi ń ti tó fi di presidential system of government. Wọ́n wá pe ààfin fún wa lóyìnbó, àwa náà wá gbọ́n. Wọ́n káàárọ̀ oòjíire. Ó mà ṣe o, ó mà ṣe, ó mà ṣe fún wa o. Mo fọlọ́dùmarè bẹ̀ wá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká padà sílé, kí gbogbo wa panupọ̀, ká fìmọ̀ ṣọ̀kan pé àní ní tá a fẹ́ nìṣẹ́. Bọ́lá Tinubu ti wà ń bẹ̀, orí wà rẹ̀ ni, ẹ̀tọ́ ẹ̀ ní láti wà ń bẹ̀, ṣùgbọ́n ìyẹn ò dá Yorùbá nation kó dá dúró dúró. Tá a bá tiẹ̀ kọ́ gbà ná, gbogbo ohun tó bá wù ká máa ṣe, àwọn máa ṣe lábẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ rúbà currency Yorùbá? Ǹjẹ́ ẹ mọ̀ ohun tó ń sọ In the e-currency state, it is higher than dollar ní e-currency, ní crypto. Rúbà, ẹ lọ search, ẹ lọ research ẹ. Ǹjẹ́ ẹ mọ̀ tó bí mi mọ̀ bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́ BRICS, BRICS náà, sorry, BRICS, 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 BRICS. Ǹjẹ́ ẹ mọ̀ tó bí? Wọn ò ní sọ fún yín. Ibẹ̀ làwọn kan ti wá gbọ́ tó yẹ pé ẹ̀ ní wáyé mọ̀, ilé kéwú lẹ́ ń lọ, Sunday school lẹ́ ń lọ, wọn kọ ọpọlọ yín kò sí, kò wúlò fún nǹkan kan míì. Àfẹ́ tó bá ní ká máa ń jẹ̀jà ẹ̀sìn, òun náà ti wá tutọ́ sójú yín, wọ́n fún yín lọ́tì mẹ́tọ̀n ní àpònú ayírádà. Ẹ wo àníri ju báyìí lọ lónìí jàre. Ẹ ń gbàgbé pé exposition 4 ń bọ̀. Ẹ bá mi share program. Olódùmarè á gbà fún wa o. Bẹ́ẹ̀ ni tí ẹ rí, wọ́n ti mọ̀ pé tá a bá gba tí Yorùbá mi ṣe bá dé, Yorùbá la máa kọ́ gbogbo institution pátápátá. Èdè tẹ́ bá fi èdè oníkálukú kọ́ wọn, ó máa ń yé wọn ju nǹkan tẹ́ fi èdè ẹlòmíì kọ́ wọn lọ. Kì í ṣèdè wa ni. Ṣèbí English program ni mo ń ṣe tẹ́lẹ̀. I still have my English channel, Talk with Saheed. But àwọn èèyàn ò fine, it is a very good one, podcast ni. But tí ọmọ àwọn ọmọ ìyá tèmi lélẹ́yìí, Ọmọ Yorùbá TV, tí màá lè express ara mi ní èdè Yorùbá, èdè abínibí, my mother's tongue, fún àwọn èèyàn tèmi gangan. Family first. Lódùmarè aṣáánú wa, àṣẹ.